Ọ̀nà abúlé ò dáa, ṣùgbọ́n abúlé wa wà pa.
Kàsà. Ó wà pa bàjẹ́.
Ọ̀nà abúlé ò dáa, àmọ́ abúlé wa dùn gan.
Mwah.
Iwájú ilé, wúrà ni bàbá fi rẹ̀. Inú ilé kún fún ọ̀ṣọ́ oríṣi.
Ẹ wo ẹ̀yin èèyàn wa, ẹ káàbọ̀ sórí ètò yín, ètò wa, Wọ́n Ní Wọ́n Pé.
Ní gbogbo àyíká abúlé, ọ̀nà ni ò dáa.
Ẹ káàbọ̀ padà sórí ètò yín, ètò aládùn, ètò alárinrin, Wọ́n Ní Wọ́n Pé òun lètò.
Àwọn abúlé wa dùn gan. Ọ̀nà abúlé ò dáa, ṣùgbọ́n abúlé
Ẹ wo eléyìí tá a fi ṣíde òun láti mú wá látọwọ́ màámi àtàtà Tolú Adéyẹmí.
wa dùn gan. Iwájú ilé.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí ń gbọ́, wọ́n pàkórí eléyìí ní Ọ̀nà Abúlé. Eléyìí wá jẹ́ the extended version of Ọ̀nà Abúlé Ò Dáa.
Fún ọ̀ṣọ́ oríṣiríṣi lóríṣiríṣi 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 ní gbogbo.
Ẹ wo, èmi ò ní parọ́ o, orin eléyìí ó ti bùkún ayé mi lọ́pọ̀ ìgbà.
Ṣùgbọ́n abúlé wa wà pa.
Ẹ wo, if you know you know. Ẹ jẹ́ a máa tẹ̀síwájú nínú ètò.
Abúlé wa dùn gan.
Ibo la gbami ètò ń gbé wa lọ lọ́tẹ̀ yìí? Where are we going? Where are we heading towards this time out? Ó dà, abala méjì báyìí ni àgbàmì yẹn ń gbé wa lọ. N tí wọ́n ní tí wọ́n pé lábala àkọ́kọ́ ṣẹlẹ̀ pé àtọwọ́ olùfẹ́ mi àtàtà, ẹni tí mo fẹ́ràn ètò wọn.
Ènìyàn ò lè gbáre kó má gbà bí ọjọ́.
Lórúkọ wọn jẹ́ Di Olúṣọlá.
Ojú rẹ̀ ò ní rí bí ọkàn ló fọwọ́ mú ọ̀rẹ́.
Mo fẹ́ràn wọn lọ́pọ̀lọpọ̀, mo sì fẹ́ràn àwọn ọ̀rọ̀ tó máa ń sọ.
Bó tiẹ̀ ti jẹ́ ṣọlẹ̀, ó jẹ́ múra gírí o, kò gbé
Ìdá alákọ̀ọ́kọ́ ohun tí wọ́n ní tí wọ́n pé látọ̀dọ̀ Di Olúṣọlá rèé.
Ìkìsí lójú ọ̀nà àfi tó bá délé.
Wọ́n sọ̀rọ̀ nípa pé àṣà àti ìṣe wa gẹ́gẹ́ bí ìran tá a wà yìí, àgàgà wa Gen Z àti millennial, a máa ń fẹ́ràn àti pé ká tètè mọ́ discard nǹkan. Tẹ́nìkan bá ti ta fẹ́lẹ́fẹ́lẹ́, tó bá ti ṣe mọ̀nàmọ́ná báyìí, ẹ wò ó, ẹ sọ́jú nù. Tó bá ti ṣe nǹkan tí ò yẹ ó ṣe, tó bá ti ta sí àgẹ̀rẹ̀ báyìí, ẹ mọ̀ fún ní option two, ẹ sọ́ dànù ni. Ó jẹ́ kó sọ̀rọ̀ nípa grandpa wọn pé wọ́n kọ́ ìṣe látọwọ́ wọn nípa bí wọ́n ti máa ń tọ́jú nǹkan. Tí nǹkan bá bàjẹ́, ó lè Jágo, ó lè jẹ́ bátìrì, ó lè jẹ́ rédíò. Bàbá yìí ó gbìyànjú wípé káwọn tún un ṣe. Tán bá tún un ṣe, tán bá rí tún un ṣe, wọ́n ò ní dànù. Kàkà bẹ́ẹ̀, wọ́n ó tọ́jú rẹ̀ torí wọ́n mọ̀ pé lẹ́yìn wá ọ̀la ó lè wúlò fún wọn tàbí ẹlòmíràn. Ìṣe yìí ó wá jẹyọ nínú ayé bàbá yìí débi pé tí bàbá yìí bá ń báyàn relate, tí bá ń báyàn ṣe nǹkan, tó bá ń báyàn dówó pọ̀ àbọ̀ ń báyàn ṣe pọ̀, ẹ lè gbọ́ pé bóyá bàbá yìí ó tètè ẹnìkan ṣẹ́ igbá kan àwo kan ìgbòkò bàbá àṣà sùn, kò sí nínú ṣe bàbá yìí. Ẹ̀gbọ́n yẹn, ẹni yìí wá ń sọ pé Olúṣọlá wá ń sọ pé káfí eléyìí náà kọ̀ra, igi yìí ò da ayọ́ná, eléyìí ò da ayọ́ná, ìgbà wo wá ní igi wélòó, igi mélòó lọ́ọ́ fi dáná tó fẹ́ fi ah mo ti ń bínú nù o. Ẹ wò ó, kí ni lájú rí ọ̀rọ̀ tí mò ń sọ? Ó ní pé ká gbìyànjú àti pé ká máa fún nínú ìbáṣepọ̀ wa pẹ̀lú àwọn akẹgbẹ́ wa, àwọn ọ̀rẹ́ wa, ẹbí wa, àwọn ọbàkan, àwọn òbí wa, ká gbìyànjú àti pé kò sígbà tí ẹnìkan bá ṣẹ̀ wá, ẹ̀ṣẹ̀ kékeré báyìí àti dànù nù, ó ṣe nǹkan kékeré báyìí àti discard rẹ̀ nu, kò dá báwọn. Especially ó lè wọ́pọ̀ nínú ìran tá a ti bára wa, ìyẹn àwa Gen Z àti òun millennial. Eléyìí ò dára tó. Ẹ wò, ẹ jẹ́ a máa bẹ́tò lọ ká túmọ̀ ṣàlàyé rẹ̀.
Bó ti ń dàgbà sí i ló ń kéré sí i. Bẹ́ẹ̀ lágbára rẹ̀ ń dínkù gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara. Èyí ló mú.
Kí ni lájú rí ọ̀rọ̀ tá a sọ lẹ́ǹkan sí ni pé ká kọ́ láti máa rí i pé ìbáṣepọ̀ wa pẹ̀lú ọmọlàkejì wa ó dánmọ́rán, ká má torí pé wọ́n ṣe nǹkan kan lákọ̀ọ́kọ́ ká wá sọ pé láì fàbàdà ó dọ̀run ká tó sẹ́tù rẹ̀.
Jẹ́ Ọlọ́run mọ̀ sí. Ọmọ tó kù mọ́ ọ lọ́wọ́, ọjọ́ ìbí tọ́lọ́run tó fi fún wọn ló.
Yóò mú káyé dùn gbé, yóò mú ká mọ́ bára wa wà títí fún ìgbà tó pẹ́ dáradára.
Ó ń ṣàmì ìrìn àjò.
Yóò padà sábúlé ní.
Nínú okòwò wa, nínú ẹ̀kọ́ kíkà wa, nínú ẹbí wa gẹ́gẹ́ bí ọkọ àti ìyàwó, nínú ẹbí wa gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n àtàbúrò, nínú ẹbí gẹ́gẹ́ bí ọbàkan, ẹ jẹ́ á fi eléyìí sínú ìṣe, yóò sì máa ràn wá lọ́wọ́. Kókó ọ̀rọ̀ tí wọ́n sọ yìí ó dùn mọ́ mi nú, wá jẹ́ n rántí mọ́ mi àtàtà, mọ́ mi yíbà ẹ̀. Shout out to you, ìyẹ́bà ẹ̀yìn, salute to you, màmí yìí ná. Wọ́n fẹ́ràn àti mọ́ kóni mọ́ra, wọ́n fẹ́ràn àti mọ́ ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Ẹ wo, ẹ jẹ́ àsúré dókè lọ́hùn, bá a bá dé, a mọ̀ tẹ̀síwájú. The Royal K Studio, a creative world that houses the arts of creativity, photography, cinematography, and the media at large. Come, let's get you covered for that very next event of yours. Our services in the media space includes weddings, documentation, lifestyle shoots, product shoots, portrait shoots, and many more. To book an appointment with us at the Royal K Studio, contact 0809 532 5166 via Instagram at the_Royal K Studio. With the Royal K Studio, you are covered. Ẹ káàbọ̀ padà sórí ètò yín, ètò wa, Wọ́n Ní Wọ́n Pé. Wọ́n Ní Wọ́n Pé lẹ́tọ̀, ètò ní Wọ́n Pé Wọ́n Ní.
Pátá lọ̀rọ̀ rẹ̀ kì í wẹ̀nu àáké.
Ẹ àti ká ti parí abala àkọ́kọ́ tá a ti sọ̀rọ̀ nípa bá a ṣe ń bá ọmọlàkejì wa ṣe, ká mọ̀mọ́ yọgi gbogbo anybody, ká mọ̀ yọ sọnù ẹni àtẹni àtá má jẹ́ ń lo F word.
Ìbẹ̀rẹ̀ kì í ṣoníṣẹ́.
Ẹ jẹ́ àmọ́ fáwọn èèyàn ní benefit of doubt lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Níwà tútù bíi ti àdá.
Bí mo ti ń sọ lọ lẹ́ẹ̀kan, shout out to you, yíbà.
Pa lọ́nà.
A máa kóni mọ́ra, a máa fẹ́ràn ọmọlàkejì wọn.
Ejò. Ṣọ́ra fún
Ọ̀gbá náà sì ń bẹ present ni.
Àdàbà.
Bó o bá mess up, ọ́ collect.
Pa lọ́nà abúlé.
Ẹ wo, ẹ jẹ́ a lọ sábala kejì.
Ó lọ́ra láti fèsì o.
Abala kejì yìí mọ̀ sọ̀rọ̀ nípa nǹkan tí wọ́n wí tí wọ́n pé nípa àwọn ọ̀rọ̀ Yorùbá tí wọ́n ṣàrápálá, tí wọ́n rí pé wọ́n wọnú Oxford Dictionary.
Kó má fún wọn. Kó má bàa fara pa.
Àwọn ọ̀rọ̀ Yorùbá yìí, wọ́n á máa lágídí lọ́pọ̀lọpọ̀.
Ọ̀nà tó rọ̀ lọ́nà abúlé.
Ẹyọ kan gbòógì báyìí ló yà mí lẹ́nu wọn pé ìwọ náà o make ẹ̀ sínú list yìí.
Farapa lọ́nà abúlé.
Àkọ́kọ́ ń bẹ̀ ní dánfó. Bó o ní dánfó tẹ́ ẹ mọ́ wo ní dictionary yín, gbé fóònù rẹ báyìí kó o mọ́ wo dictionary, ọ̀ rí dánfó nínú dictionary, Oxford Dictionary.
Abúlé. Àwọn ẹlẹ́tàn bíi Ananaya Safira.
Gbogbo àwọn onídánfó báyìí sì wọ́n ti wá blow báyìí débi pé àwọn òyìnbó gan ti mọ̀ pé ah, ọkọ̀ kan bẹ́ẹ̀ nìkan ò ti ń jẹ́ dánfó.
Ṣọ́ra fáwọn kò ṣe kò ṣe tí kò tún jẹ́.
Èkejì ń bẹ̀ ni tòkunbọ̀.
Kó má bàa farapa lọ́nà.
Ẹ̀yin mọ̀ pé ọ̀rẹ́ mi kan gbàǹbà kan tí wọ́n sọ ní tòkunbọ̀.
Rìn kò sí lójú ọ̀nà.
Dákun, sọ́ọ̀sìpù ẹ wá láti overseas ni àbí àwọn
Tèmi ní pọ́lísì.
Ẹ̀yìn àwọn ọkọ̀, àwọn oríṣiríṣi nǹkan tá a gbé wá láti ìlú òyìnbó wá bí báyìí náà ń pè ní tòkunbọ̀.
Kó má bàa farapa. Ṣọ́ra ṣe.
Ẹ̀yìn náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ó register presence rẹ̀.
Àrìnyè la ó jọ rìn o.
Omi tó wà ń bẹ̀ ni fanimórọ́ọ̀sì. Ẹ jẹ́ n tún gbé fanimórọ́ọ̀sì.
Nípa oore ọ̀fẹ́ o, àrìnyè la ó jọ.
Tó ti ń bá ọmọlàkejì mi tí mo sọ fún un pé you look fanimórọ́ọ̀sì.
Abúlé wa wà gbà.
Bó o bá lọ gbé mi pé mo tàbọn báyìí, ń sùn rẹ̀ sí kóòtù ni.
Abúlé rọrùn. Ó rọrùn gan ni. Ṣùgbọ́n ìrìn
Ń bẹnu dictionary ò, fanimórọ́ọ̀sì.
Onira.
Látọ̀rọ̀ Yorùbá láti yọ́ jáde fanimọ́ra.
Ìnira ìrìn àjò yìí má jẹ́ kó borí mi. Oore ọ̀fẹ́ kún mi.
Ẹ̀yin tó kẹ́yìn nínú list wa bíbáyìí ní búkà.
Gbọ́n nínú bí ejò.
Ẹ̀yin búkà, ibi a ti mọ́ ń jẹun.
Bí ti àdàbà.
Ìyẹn náà make ẹ̀ ní sínú list yìí.
Farapa lọ́nà abúlé.
Ẹ̀yìn ibi tá a wà ṣe fi àdàgbé ètò rọ̀ sí ní ọ̀tẹ̀ yìí rèé.
Láti fèsì o. Kó má bàa farapa lọ́nà.
Lẹ́ẹ̀kan sí, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba, mo dúpẹ́ lọ́wọ́ ẹni tó fún mi létò eléyìí ṣe.
Ojú ogun la wà.
Bá mi ọ̀rọ̀ gọ̀jígọ̀.
Lọ́nà abúlé.
Mo bá rúburúbu òbí ní tiẹ̀ lè dìde lórí iṣẹ́ àbáyìí, mo ń ba rúburúbu lọ́kàn mi báyìí.
Kò jólù ìdúró rẹ̀ o. Kó má bàa
Ọlọ́run ẹ ṣé o, Elédùà ẹ ṣé.
Abúlé.
Fún wọn ni wọ́n pé tọ̀tẹ̀ yìí.
Ẹbí Júdásì ń bẹ lọ́nà.
Ẹ̀yin ará ilé, tá a mọ̀ pàdé lórí abala mìíràn lórí ètò Wọ́n Ní Wọ́n Pè mìíràn ń jọ míì, mo fi yín lé oore ọ̀fẹ́ Olúwa lọ́wọ́.
Ènìyàn bí Àkàní Débàsì àti Sàfírà.
Lẹ́ẹ̀kan sí, ọpẹ́ lọ́wọ́ màámi Tolú Adéyẹmí fún orin pàtàkì tí wọ́n bùn mí láti teenage years mi láti ń forin yìí tá a ti fi ń dáńsíá.
Farapa ṣe
So thanks for joining us. Thanks for staying tuned to Wọ́n Ní Wọ́n Pé. God bless you. Till I come your way some other time. Peace out.